Aláròye máa wí o.
Ṣẹ́yìn náà ti gbọ́ iṣẹ́ tí ọmọọṣẹ́ Àtìkù rán sí Sunday Igbòho. Alūkkóró ètò ìròyìn fún Alhaji Atiku Abubakar tó fẹ́ẹ́ díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò ìbò ọdún 2027, ìyẹn lábẹ́ àsíá ẹgbẹ́ NDC, Paul Ibe, ti rọ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àtàwọn agbófinró gbogbo lórílẹ̀-èdè yìí pé kí wọ́n yáa tètè pé Olóyè Sunday Adéyẹmọ, ẹni táwọn èèyàn mọ̀ sí Sunday Igbòho, kó wáá ṣàlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ ohun tó mọ̀ nípa àwọn olóṣèlú tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ fáwọn afẹ̀míṣòfò tó ní òun mọ àwọn tó wà nídìí rẹ̀, pàápàá jùlọ àwọn tí wọ́n wà nídìí ìjínigbé kan tó wáyé nílùú Ẹ̀sìnẹ̀lẹ̀ níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 yìí. Ọjọ́ Tuesday, ọjọ́ 4 oṣù kẹfà ọdún yìí ní alūkkóró ètò ìròyìn fún Alhaji Atiku Abubakar rọ àwọn agbófinró gbogbo lórílẹ̀‐èdè yìí pé kí wọ́n tètè fọwọ́ òfin mú Sunday Igbòho lórí ọ̀rọ̀ kan tó sọ lásìkò tí ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè yìí lọ kí i nílé rẹ̀ nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Aláròye gbọ́ wípé lásìkò táwọn akẹ́kọ̀ọ́ kan lọ kí Ìgbòho ló ti sọ wípé òun mọ àwọn olóṣèlú kan lórílẹ̀‐èdè yìí tó jẹ́ wípé àwọn gan-an ni wọ́n jẹ́ onígbọ̀wọ́ fáwọn afẹ̀míṣòfò. Bákan náà ló ti rọ ìjọba Ṣèyí Mákindé tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kó fààyè gba òun láti wọnú igbó ọba lọ bá àwọn afẹ̀míṣòfò ọ̀hún. Lórí ọ̀rọ̀ tí Sunday Igbòho sọ yìí ló mú kí Paul Ibe ó rọ àwọn agbófinró pé kí wọ́n gbé ọ̀rọ̀ tí ajìjàgbara ọmọ Yorùbá náà sọ, kí wọ́n gbé wò dáadáa o, kí wọ́n sì pe Ìgbòho sọ́dọ̀ wọn, kí wọ́n béèrè orúkọ àwọn ọ̀bàyéjẹ́ olóṣèlú gbogbo tí wọ́n wà nídìí ètò ààbò orílẹ̀-èdè yìí bó ṣe mẹ́hẹ̀. Níwọ̀n ìgbà tó jẹ́ wípé fúnra rẹ̀ ló jẹ́wọ́ pé òun mọ àwọn olóṣèlú tó wà nídìí rẹ̀. Nínú àtẹ̀jáde tó fi síta ló ti sọ wípé Olóyè Sunday Ìgbòho kì í ṣe ọmọdé rárá, bẹ́ẹ̀ ni kì í ṣe àròbó. Fúnra rẹ̀ ló fẹ́nu ara rẹ̀ sọ wípé òun mọ àwọn olóṣèlú tí wọ́n wà nídìí ìjínigbé tó wáyé nílùú Ẹ̀sìnẹ̀lẹ̀ níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn tíṣà wọn gbé sá lọ. Ó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ àtàwọn agbófinró gbogbo pé Sunday Igbòho láti wáá sọ ohun tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, kó wáá dárúkọ àwọn olóṣèlú náà fún ìjọba kí wọ́n lè mọ ohun tí wọ́n máa ṣe lórí rẹ̀. Kò yẹ káwọn agbófinró fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ náà o. Níṣojú ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè yìí ló ti sọ̀rọ̀ náà, kó lè sọ wípé òun kò sọ bẹ́ẹ̀ mọ́. Ẹlẹ́rìí gidi wà wípé lóòótọ́ ló sọ bẹ́ẹ̀. Ibẹ̀ tún bu ẹnu àtẹ́ lu ọwọ́ yọ̀bọ́kẹ́ àti ìwà àìbìkítà eléyìí tíjọba àpapọ̀ fi ń mú ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ iléèwé 50 tí wọ́n jí gbé nílùú Musa nípínlẹ̀ Borno lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún yìí, pé wọn kò sọ̀rọ̀ lórí ọ̀nà tí wọ́n fẹ́ gbà láti yọ wọ́n kúrò nínú àhámọ́ àwọn ajínigbé tí wọ́n wà. Ó fẹ̀sùn kan ìjọba ààrẹ Tinubu wípé kì í ṣe bí wọ́n ṣe gbájúmọ́ ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ iléèwé àtàwọn tíṣà tí wọ́n jí gbé nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ṣe gbájúmọ́ tàwọn tìpínlẹ̀ Benue. Ọjọ́ kan náà làwọn ajínigbé yìí lọ jí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé àtàwọn tíṣà tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́ àti nílùú Musa nípínlẹ̀ Borno. Ààrẹ Tinubu ti rán àwọn èèyàn lọ sípínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n kò rán ẹnikẹ́ni lọ sípínlẹ̀ Borno rárá. Èèyàn 40 lé díẹ̀ ni wọ́n jí gbé nípínlẹ̀ Ọ̀yọ́, èèyàn 50 ni wọ́n jí gbé nípínlẹ̀ Borno. Ọ̀kan ju ọ̀kan lọ dáadáa, ṣùgbọ́n èyí tí ààrẹ Tinubu nífẹ̀ẹ́ sí jù lọ ló rán àwọn ọmọọṣẹ́ rẹ̀ lọ sí. Ìbí kò ju ìbí lọ ló yẹ kí ààrẹ fọ̀rọ̀ náà ṣe o. Ojúsàájú wà nínú ohun tó ń ṣe lọ́wọ́ yìí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.